Gbajúmọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí àná ni Ọbáfẹ́mi Martins, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ọba Goal. Ó mà ti sọ ìdí tí ìràwọ̀ rẹ̀ tó ń tàn ní gidigidi tẹ́lẹ̀ tó fi déédé kú lójijì o. Tọkùnrin náà sì jẹ́ kó di hàn pé bóun ṣe kán lẹ́sẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn ni ló máa bá òun láyé jẹ́, bí bẹ́ẹ̀ kọ́ òun kò bá ju ibi tóun wà báyìí lọ. Ẹ ó rántí pé nígbà tí Ọbáfẹ́mi Martins fi ń jẹ́ Ọbáfẹ́mi Martins, kò sí agbábọ́ọ̀lù Nàìjíríà Super Eagles tó fẹ́ lórúkọ tó bí a bá ti yọwọ́ Austin Jay-Jay Okocha àti Kanu Nwankwo kúrò, tó sì jẹ́ pé eré àràmàǹdà tí Ọbáfẹ́mi Martins máa ń sá lórí pápá àti bó ṣe máa ń gbá bọ́ọ̀lù wọnú nẹ́ẹ̀tì alátakò ló mú ìyàtọ̀ tí wọ́n fi fún un lórúkọ ìnagijẹ Ọba Goal. Ṣá o, lójijì nìràwọ̀ Ọbáfẹ́mi Martins máa kú. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ pé fàájì àṣejù, pàápàá ọtí mímu àti àwọn obìnrin tí Martins kúndùn ló ba ayé ẹ̀ jẹ́. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ìní Martins tó gbá bọ́ọ̀lù fáwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù bíi Inter Milan lórílẹ̀‐èdè Italy, Newcastle lórílẹ̀‐èdè England, Wolfsburg lórílẹ̀‐èdè Germany àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èló mà tú àṣírí ohun tó fa ìfàsẹ́yìn bá ìgbésí ayé ẹ̀ tí ògo ẹ̀ fi dédé wálẹ̀ lójijì o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú rédíò Brila FM tó wà ní ìlú Èkó ní Ọbáfẹ́mi Martins ti ní ọ̀pọ̀ èèyàn ní kò mọ nǹkan tó bá yè mí jẹ́, wọ́n kàn sọ ìsọkúsọ ni. Lọ́dún 2007 sí 2008 ó ní mo mà kán lẹ́sẹ̀, àtìgbà náà nìṣòro ayé mi ti bẹ̀rẹ̀. Látìgbà náà ni mi ò ti gbádùn, tí mi ò gbádùn ara mi mọ́, tí mò ń fò ní kú fọlájí. Kódà lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n ṣe sí ẹsẹ̀ mi, àwọn dókítà sọ fún mi pé Ọlọ́run òun ló kó mi yọ. Nígbà tí mo kúrò lórílẹ̀‐èdè England tí mo ti kán lẹ́sẹ̀ tí mo lọ sórílẹ̀‐èdè Germany ní nǹkan wá yíwọ́ tí ẹsẹ̀ náà sì ń dà mí láàmú sí i. Nígbà tí mo tó kúrò ní Germany tí mo lọ sórílẹ̀‐èdè Russia ló wá burú sí pátápátá. Èyí ló jẹ́ kí n kú padà lọ máa gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè China nígbà tí ẹsẹ̀ yẹn kò tó ń dà mí láàmú. Nígbà tí ẹsẹ̀ yẹn kò tún jẹ́ kí n sinmi lórílẹ̀‐èdè China tó ń dà mí láàmú, òun ló bá kú jẹ́ kí n fẹ̀yìntì. Ohun tó kó bá mi nìyẹn o, tí ò jẹ́ kí n ju bí mo ṣe wà yìí lọ gan-an, kì í ṣe pé àwọn nǹkan míì òun ló fà á. Ní báyìí, Ọbáfẹ́mi Martins, gbajúgbajà agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè yìí, ó ti tú àṣírí ohun tó fa ìṣubú ẹ̀ àti bí ó ṣe ga jù báyìí lọ nídìí bọ́ọ̀lù, tó sì ní ẹsẹ̀ òun tó kán lásìkò tó darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle United lórílẹ̀-èdè England ni ló ṣe sábà bí gbógun bó ṣe wálẹ̀ lójijì.